Sister Princess Gold, ẹ kalẹ́ o. Sister Banke, ẹ kalẹ́ o. Hello. Kí ló ṣe? Hello, kí ló ṣe? Mo wà online. Mo wà online. Mo wà lórí show. Mi ò gbọ́ nǹkan tí mò ń rí. Thank you, thank you. I love you too. My sister, good evening. Michael, Michael ọ̀tá mi. Ó mà kó ó kò yìnbó sọnù. Cannot my love. Michael, ṣé o wà alright? Wà á dẹ̀ wà okay. Tó bá wà okay tán, wà á tún wà alright. Ṣé ò ń gbọ́? Original love ni o. Hello. Hello. Mo wà online sẹ̀. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan. Ẹ tètè. Hello, mo wà online. Hello. Mo ń bọ̀. Hello. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ọ̀dọ̀ mi kọ́ ò, torí mo tún ti yọ earpiece. Hello. Ṣé ẹ̀ ń gbọ́ mi sìn? Ẹ mo wà online. Mo polówó ni. Mo wà online. Àwọn èèyàn ti wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀. Michael, kí ló jẹ yóò tó ń kí sí mi? Ṣé o mọ̀ mí rí ni? Àbó fẹ́ kí n sòyìnbó sọnù fún ẹ. Ẹ̀yin tèmi, ẹ kalẹ́ o, ẹ kalẹ́, ẹ kalẹ́ gbogbo ibikíbi tẹ́ bá wà. Mo kí í, mo kíra mi. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ kú bó ṣe ń lọ lórí social media. Èmi 20 gigabyte mo fi ń wò látọ̀ọ̀kan. Ẹni orí yóò dílé ni. Michael ṣe kò rẹ̀. Èwo ni my love? I love you. Kí ló ṣẹlẹ̀? Ṣé yẹn náà ni kò wá lò ní? Kò ṣiṣẹ́ o. Èmi ò kí ń love o. Kò ṣiṣẹ́, kò work o. Síwájú pọ̀ sókè kó rajà. Má tún jẹ́ ká jà lálẹ́. Má tún jẹ́ ká jà. Ẹ̀yin tèmi, ẹ kalẹ́ gbogbo ibikíbi tẹ́ bá wà. Good evening, good morning, good night. Ṣé dáadáa lẹ wà? Ẹ pẹ̀lẹ́. A kàn ní ká sáré wá polówó ọjà fún yín ni. Ká wá polówó nǹkan tá ń tà. Wọ́n ní ìpolówó làgúnmu òwò, báwọn Yorùbá ṣe ń sọ. Ẹ yẹ ká polówó nǹkan tá ń tà, kẹ́yìn náà rí gbọ́, kẹ́ rí bó ṣe ń lọ, kẹ́ rí bó ṣe ń ṣẹlẹ̀. Kẹ́ rí bó ṣe ń lọ, kẹ́ rí bó ṣe ń ṣẹlẹ̀. La ṣe ní ká wá sọ fún yín. Sister Tóyọ̀sí, ṣe wà okay? Ẹ̀yin náà mọ bó ṣe ń lọ. Sister La Funky, La Peace, La Gorgeous, La Sexy. Àwọn náà ní ká sọ fún yín o. Kẹ́ ẹ tún rí gbọ́ bó ṣe ń lọ nílé iṣẹ́ La Funky La Beauty. Ìyá wa, èèyàn yín tẹ́ ti mọ̀ látọjọ́ tó ti pẹ́. Láti ọjọ́ tó ti ṣe kíni tó ti pẹ́ ní Sister Lafunky ti ń rìn. Gbogbo àwọn èèyàn tó lo cream Sister Lafunky náà kan sára náà ń ròyìn pé à, iṣẹ́ ọpọlọ lélẹ̀, Ọlọ́run ò ní gbọ́ ọpọlọ náà. Oríṣiríṣi iṣẹ́ ló ti wà ńlẹ̀. Oríṣiríṣi cream ló wà ńlẹ̀. Yìí náà bí bá ṣe tó jọ. Èwo ló fẹ́ tó rí? Èwo ló ní interest sí tí ò sí ńbẹ̀? Ṣọ́ṣẹ́ dúdú ni? Ṣé lotion ló fẹ́ ni? Ṣé dark knuckle ni wọ́n béèrè fún ni? Ṣé scrub ni? Ṣé punani soap ni? Ṣé bọ́ọ̀sì ló béèrè fún ni? Èwo gangan ni?
Ṣáàkà cream ló béèrè fún ni? Ewé gangan ló belong sí ẹ̀ ń bẹ̀. Báwo ni ìwọ ṣe fẹ́ rí? Báwo ló ṣe fẹ́ look like? Ṣé o fẹ́ máa dán bí ìyá mi aláṣàbí ni? A tún ní tàwọn èèyàn dúdú kó torí pé kó má bàa dìjà ní Sister Lafunky ṣe ṣe ní bó bá ṣe fẹ́ ni. Ṣé o fẹ́ dàbí Esabod ni, kó máa dúdú kó máa dán? Ṣé o fẹ́ dàbí Sister Lafunky ni, àbò fẹ́ dàbí Kanat, kò dúdú kò pupa? Èmi ò dúdú, mi ò pupa, my colour is okay. Ẹni tó wá fẹ́ dàbí Ọládòyìnbó náà, gbogbo ẹ̀ ló wà ní iléeṣẹ́ fún mi Sister Lafunky, sorry, ní iléeṣẹ́ Sister Lafunky náà ni. Amẹ́ríkà làwọn sọlẹ̀ sí náà. Ẹ̀yin náà mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n dáadáa ní Maryland, ibẹ̀ náà ń gbé. Báwo lẹ ṣe lè kàn sí wọn? Báwo lẹ ṣe lè pè wọ́n? Ó wà very very easy to do. Tẹ́ bá nídìí nọ́mbà wọn, nọ́mbà wọn wà ní timeline wọn. Lẹ́yìn pé fẹ́ pè láti orí Facebook caller ni, déédéé náà ló ṣe lára wọn. Ẹ pé fẹ́ pè láti WhatsApp ni, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ẹ náwó, ọ̀fẹ́ ni gbogbo ẹ̀ bá dé láti pè. Bẹ́yìn bá ṣe ń pè wọ́n, bẹ́ẹ̀ náà ṣe máa máa dá yín lóhùn. Tó bá ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pè mí, mò ń jẹ́ o, yes ma, mò ń jẹ́ o. Bẹ́yìn bá ṣe ń pè wọ́n làwọn máa máa jẹ́. Irú cream wo lẹ̀yin fẹ́? Wọ́n ní ẹ ṣí ẹ ṣí ẹ ṣí ẹ. Sister Moronfáyọ̀ ní kẹ́ ẹ ṣí ẹ dànù. Wọ́n ní ẹ ṣí ẹ dànù, ẹ ṣí ẹ ṣí ẹ ṣí ẹ. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣí ẹ dànù, ẹ jẹ́ káwọn kó rí gbọ́, àwọn tí ò tí ì dá mọ̀, àwọn tó mọ bó ṣe ń lọ, ipe obìnrin ò gbọ́dọ̀ fi skin ẹ̀ lẹ̀ kí skin ẹ̀ máa wò ràkọ̀ràkọ̀. Àwọn tí ò tí ì dá mọ̀ pé ó yẹ kí obìnrin kó tọ́jú ara ni. Àwọn tí ò tí ì dá mọ̀ pé ìrínisí nìsọni lọ́jọ́. Àwọn tí ò tí ì dá mọ̀ pé ọṣẹ kan tún wà tó ń pè ní pùnání, yẹ pé tó bá fi pa gbogbo ẹ̀gbẹ̀gbẹ̀ ibẹ̀ yẹn báyìí, ó máa máa dán ni, ó máa look fresh ni. Kò dìgbà tó bá di kúrukùru, kò dìgbà tí kúrú náà bá bòyìn. Kí ló dé ẹ̀dẹ̀ pera yín níbi ìgẹ̀? Èwo ni kẹ́ má lè bọ́ra alẹ̀ àkọkùnrin máa kanlẹ̀ pé irú skin òṣìwò lélẹ̀? Kán rọra fọwọ́ kan skin yín kó má jọ̀lọ̀, kó kàn máa ha wọ́n lára. Ṣẹ́yìn jẹ́ bí èpìyà ni. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ tí ì dààmú àbí tẹ̀ wò pòkè, mo ti liquidate, mo ti darúgbó. Kò sárúgbó ń Ghana lọ́wọ́ yìí. Kò ṣe kí ni, kò sí arúgbó ní Ghana. Anybody láti age of 18 years, you are above to 19 years, 100 years sef, ó sì lè look good, ó sì lè look okay. Ẹ̀yin màámi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin sister tèmi, ẹ̀yin àbúrò tèmi, tẹ́yin tẹ́ mọ̀ what's up, tẹ́ mọ̀ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, tẹ́ mọ̀ pé tẹ́ bá look okay, tẹ́ bá look nice, àwọn ọkùnrin máa ṣe kí ni, wọ́n máa rush pùnání yín. Àwọn yẹn gangan lèmi ń bá àwọn tó mọ what's up, tó mọ bó ṣe ń lọ, tó mọ̀ pé yes, ẹwà yìí náà ni, body yìí náà ni, òun láti tún ṣe, òun ní láti look good, òun ní láti look gorgeous. Bẹ́ẹ̀ ni Sister Lafunky mà ló ń pè yín, ló sọ pé ẹ̀yin tèmi, báwo ni o ṣẹ́ wa lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa? Sister Lafunky ló ń sọ fún yín pé ṣẹ́ ẹ wà, ṣẹ́ ẹ wà òkè. Ẹ wò ó, oríṣiríṣi làwa nílé ṣẹ́ wà. Wàhálà tiyín, ẹ ìrọ̀rùn tiyín ni wàhálà tiwọn. Àwọn gbé ọpọlọ kalẹ̀ ní pòdà half caste, mo fẹ́ kó tún máa shine shine ni. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá tún pupa ní pupa yẹn sẹ́, ó gbọ́dọ̀ máa dán ni, kò gbọ́dọ̀ look ugly, kò gbọ́dọ̀ look fake. Sister tèmi, Sister Lafunky Lapis, àwọn náà wà ń bíbá ẹ̀, wọ́n ń kí gbogbo ilé, gbogbo ilé ń kí yín. God bless you too, my sister, one love. Àwọn náà wò pé òkè half caste gan kọ́, ó gbọ́dọ̀ máa ṣáná ni. Tó bá ń gbọ́ ṣáná wọlé, ọ̀yẹ̀ nìyẹn wà fún. Tẹ́ bá rí ọ̀yẹ̀ yẹn, tẹ́ bá dà mọ́nú cream yín báyìí, ó máa jẹ́ kí skin yín kó máa glow. Ìyẹn ni ọ̀yẹ̀ tá a máa ń pè ní glow. Ìyẹn gangan ni àṣírí ẹwà cream. Ìyẹn ló máa jẹ́ kí skin yín kó máa ṣáná báyìí. Ẹ kàn rí tó máa máa ṣáná lọ́tún, ṣáná lọ́sì. Ẹ̀yin kan bá wo ara yín nu glass, ẹ máa wò pé ṣé skin mi náà ló wá rí báyìí? Ah, Á máa dáa fún woman yìí o, á máa dáa fún àwọn tó ń ṣe cream yìí o, nítorí pé kí náà gbéṣẹ́ ọpọlọ kalẹ̀ ni. Ọlọ́run má pọ̀ ọpọlọ wọn kẹ́yìn lè bá look nice. Ìwọ tó bá wò pé half caste ni mí, ṣé nítorí pé mo dẹ̀ ti wá pupa, ṣé mi náà ní pupa ní? Kí ló dé? Kí ló fi ń ṣèyàn? Wàá máa pupa sí ni, wàá dẹ̀ tún máa ṣáná wọlé. Half caste cream tún wà, ìyẹn wàá rọra máa fi parẹ́. Ìwọ náà àríbá rẹ ṣe máa máa dán, tó máa máa jọ̀lọ̀. Skin ẹ̀ ò ní look hard, kò ní look ugly. Ẹ mọ̀ pé àwọn skin kan wà tán máa ń look ugly. Tí ò bá tọ́jú skin ẹ̀ ní, skin ẹ̀ máa look ugly. Ìwọ tó bá tún wà wò pé kí ló dé, kí ni mo ṣe fáwọn people? Ṣé nítorí pé mi dúdú bí àbí aláṣàbí ni? Kí ló dé? Ẹ̀yin gangan la wà fún jù. Ṣẹ́rẹ́ yìí tí tó máa ń gbọ́ dúdú Yẹmí mi tó kún bọ̀, ẹ kàn máa máa dúdú ni. Dúdú yín báyìí, ó máa máa kọ́ mọ̀nàmọ́ná ni, àfi bíi mirror. Tẹ́yìn gan bá wọra yín nu glass, ẹ wò pé ṣé èmi mo rí báyìí? Ṣé èmi mo dáa tó yìí? Ẹ ọmọ kò sẹ́ni tí ò fine. Package everything tó bá ṣe lè package rẹ̀. Ok, ṣé mi ò fi nọ́mbà yẹn sí ni? Ok, ẹ yẹ kí n kọ nọ́mbà yẹn síbẹ̀. Ẹ ṣé mọ́mì, mo dúpẹ́. Sister Abọ́sẹ̀dé tiwa, ẹ jẹ́ kí n fi nọ́mbà náà síbẹ̀. Ẹ má bínú, mo rò bí mo fi nọ́mbà yẹn sí orí timeline. I'm sorry. Ẹ jọ̀ọ́, Sister Làfúnkẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi pin nọ́mbà yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pin nọ́mbà yẹn síbí báyìí. Wọ́n máa pin yẹn sìn, àwọn náà wà online. Bí mo ṣe ń sọ lọ, wo wàá máa dán ni. Tó bá tún wá lọ ọṣẹ dúdú ńkọ́? Ọṣẹ dúdú yẹn báyìí, wàá máa rí gbogbo ìdọ̀tí tó máa máa ṣí kalẹ̀, wàá máa rí ní àfi bí èpè ẹja ìpìyàwó fẹ́ ṣí ara. Ẹ mọ kíyàn fẹ́ ṣí ara kó wá lọ alum, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ mọ kíyàn fẹ́ ṣí ara kó gbómi gbóná kaná kó lo alum. Tó bá wá lo alum àti endu liver salt, ẹ mọ bó ṣe máa ń rí. Wàá ṣí gbogbo skin yẹn báyìí, ìwọ gangan fúnra rẹ̀ wàá máa rí ìdọ̀tí yẹn. Ìwọ gan máa máa wò pé ṣé ara ẹ̀ lélẹ̀ tí ń jábọ́. 100. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mo fẹ́ fi nọ́mbà yẹn sí ni o. +1 ni o. Sorry for that. Okay, Sister Lafunki ti wà ń bẹ̀ yẹn. Sister Lafunki, ṣe wà ń bẹ̀? I think they are here. Ẹ jọ̀ọ́, jẹ́ sáré kọ nọ́mbà yẹn tán wá sí ń bẹ̀. 410 and 2. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ o. 240 8 8 3 6 9. Ẹ nọ́mbà ni mo ti fi síbi ibẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi add code ayé Amẹ́ríkà sí. Ẹ lọ, ẹ̀yin náà mọ̀ pé Amẹ́ríkà ní Sister Lafunki ń gbé ní Maryland àbí bo. Ẹ ṣá mọ̀ pé Amẹ́ríkà náà ń gbé. Ó gbé yín tẹ́ wà lamẹ́ríkà, ẹ kàn sí iléeṣẹ́ wọn. Àbí ìwọ tó wá wò pé ó fẹ́ máa dúdú ni, gbogbo ẹ̀ náà la ní fún yín. Ìwọ tó bá tún wá wò pé òkè a ní gbogbo ọwọ́ mi yìí ò dáa tó dàbí ọwọ́ anágbépo sí. Òkè o, ètún wá wò pé ó dáa, ọwọ́ mi rèé, ẹ̀yà mi tìkatìka ni kẹ́ ẹ fi ṣe. Ẹ̀yà tìkatìka kẹ́ send ẹ̀ sí Sister Lafunki. Àwọn náà ní solution ẹ̀ lọ́wọ́. Àwọn náà mọ kọ́kọ́rọ́ tó ń ṣi. Tẹ́ bá ń gbọ́ kọ́kọ́rọ́ mọ́ṣúárì, gàjí ló ń ṣi, gàjí ló ń tì í. Sister Lafunki ló mọ kọ́kọ́rọ́ tó ṣí, òun ló mọ kọ́kọ́rọ́ tó tì í, òun ló mọ kọ́kọ́rọ́ tó lè ṣí skin yín, òun ló mọ kọ́kọ́rọ́ tó lè fi tì í. Ẹ̀yin ṣáà ẹ ti yá, ẹ kàn send ẹ̀ sí wọn pé ẹ gbà, ẹ bá mi ṣe bó bá ṣe wù yín. Àwọn ló máa sọ fún yín pé irú eléyìí lẹ máa lò tó máa make everything right. Bẹ́ẹ̀ ni, ẹ pè wọ́n, ẹ pè wọ́n sórí aago nọ́mbà ni mo ti fi síbẹ̀ yẹn. Ìwọ tó bá tún wà wò pé pimples màrè lójú mi, ẹ̀ tún pè wọ́n. Kí ló ń ṣe ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni ilé ẹ̀ ni? Ṣé kò mọ̀ pé look beauty ni? Ṣé kò rí pé look sexy? Pimples lójú ẹni tó bá look sexy, kò possible, kò jọra wọn. Ẹ̀rọ ẹ pè wọ́n. Tó bá yẹ pé ẹ dẹ̀ fẹ́ ra Sister Lafunki La Peace, èmi máa ń pè wọ́n ní boss of tusi-tusi. Tọkọ yín ò bá dángájíá, Tọkọ yín ò wà alright, tí kò mọ bọ́n ṣe ń ṣeré, tí kò lè jarun pa dáadáa, ẹ pé Boss of Tusi. Sister Lafunky náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Iye olóyè púpọ̀ ni wọ́n. Àwọn ní Boss of Tusi Tusi. Á kọ yín níbi tẹ́ máa fi pa, níbo ni kó wọ̀, ṣé sàlẹ̀ ni kó dúró ni, àwórí ọ̀pá yẹn gangan lẹ́yìn fẹ́ fi pa ni. Wọ́n máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Tẹ́ bá wá fi pa tán, ibi tó bá wá wù yín kẹ́ ẹ gbé sí. Ẹ lè fi kọ reggae, ẹ lè fi kọ blues, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ibi tó bá ti wù yín ni kẹ́ ẹ gbé sí, ibi tó bá wù yín ní gbogbo ara yín, bó jẹ́ pábíyá gan lẹ wò pó wà òkè. Iṣẹ́ tán bá wọn kàn ní kàn ń jẹ́, ó máa ṣiṣẹ́ tẹ ẹran ṣáà ni. Ẹ̀yin ṣáà ti lo bọ́ọ̀sì. Ẹ̀yin mọ́mì ni mò ń bá wí. Ṣe rí bọ́ọ̀sì tí mò ń sọ yìí, bọ́ọ̀sì ọ̀gá pátápátá ló ń pè bẹ́ẹ̀. Ọkọ yín lẹ máa rà fún. Tẹ́ bá ti rà fún ọkọ yín, àwọn ló máa, ẹ lè bá wọn fi pa náà, iṣẹ́ yín náà ni ẹ bá wọn lò síbi ọ̀pá yẹn. Tẹ́ bá ti bá wọn lò síbi ọ̀pá yẹn, ibi tó bá wù yín kẹ́ ẹ tì í bọ̀, nítorí ńgbà yẹn ọ̀pá yẹn gan fúnra rẹ̀, iṣẹ́kíṣẹ́ ló máa máa ṣe ní that moment and that day. Ẹ̀yin gan ẹ̀ enjoy ara yín too much. Ẹ̀yin ìyá mi náà tẹ́ mọ̀ pé àtẹ ti wo pókè, mo ti lọ látàárọ̀, everywhere ti gbóná, everywhere ti dọ̀tí. Ẹ kàn rọra ṣe kí ni, ẹ kàn rọra bọ́ sí bedroom, ẹ wẹ̀ látòrí délẹ̀, kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá lo Punani soap, kẹ́ wá rọra fi pa gbogbo bẹ̀, kẹ́ fi fọ̀. Ẹ wò ó, daddy kan máa confess pé mo ti ń jẹ plate, mi ò tí ì jẹ́rú plate eléèrí. Ṣọ́sàn ló fi sí ni, ṣé tolóyin ni, báwo ni tiẹ̀ ṣe yàtọ̀? Ẹ̀yin náà á máa fakọ sí, ẹ máa fi charisma gbé pé iṣẹ́ ọwọ́ Làfúnkì làpìsì ni, Làfúnkì ló ń dára, òun ló sọ mí dolóyin, olóyin Punani. Ṣe ti gbọ́rú ẹ̀rí olóyin Punani? Ẹ iṣẹ́ ọwọ́ túsítúsí ni, túsítúsí. Ah, Sister Làfúnkì, Ọlọ́run àjọ pa yín sórí media. Ẹ wá sọ fún mi, báwo náà ṣe fẹ́ wò ta? Wọn ò lè wò ta. Báwo kí lẹ tún wá fẹ́ tẹ̀yìn ò rí? Ṣé obìnrin tí ò mọ bó ṣe lè take skin ojú ẹ̀ láàárọ̀ tó bá jí ni? Ṣé obìnrin tí ò mọ bó ṣe lè shave wọn abíyá ẹ̀ ni? Ṣé obìnrin tí ò mọ bó ṣe lè ṣe gbogbo ẹ̀ ni? Àbí tí wọ́n bá pọ̀ jù lára bó ṣe lè shave ẹ̀? Ẹ̀ Sister Làfúnkì wà ń bẹ́ẹ̀. Àwọn náà máa ń kọ́ yín bó ṣe ọkọ ọmọlábídì náà, àwọn ọmọ bó ṣe ń kọ́yàn ní gbogbo yẹn. Ẹ nítorí tiyín náà ni, kò kí ń ṣe pé nítorí nǹkan míì, kò kí ń ṣe pé nítorí pé ẹ̀dá àbí ẹ̀ nice náà ṣe ń ṣe. Wọ́n wò pé ìrọ̀rùn ní òun ìgbádùn, ìrọ̀rùn eku ní ìrọ̀rùn ẹyẹ, ìgbádùn tiyín náà ni. Ẹ̀yin ṣáà máa wá, àwọn máa máa ṣe fún yín. Tẹ́yìn bá ṣáà ti ṣe kí ni, wọ́n ní ọbẹ̀ tó dùn owó ló pa. Ẹ̀yin ṣáà tí wọ́n wo yín ṣẹ́, kíákíá ló máa jíṣẹ́ yín, kíákíá ló máa jíṣẹ́ yín. Àwọn tó dẹ̀ ti lo cream Sister Làfúnkì, àwọn náà jẹ́rìí sí pé à rere lolúwa o. Káwọn èèyàn tó lè confirm pé rere lolúwa, body, ẹ wo body cream, body lotion, body everything, body soap, scrubbing, black soap, everything ló wà nílé iṣẹ́ wọn. Mélòó ni mo fẹ́ kà? Ọpọlọ mi ò gbé gbogbo ẹ, má jẹ́ ń tàn yín, ẹ má bínú, ó ti pọ̀ jù. Èyí tí wọ́n bá mọ̀ pọ̀ belong sí, tí ọmọ kékeré náà tún wà, ẹ rà fún ọmọ yín, ẹ rà fún ọkọ yín. Ẹ má stingy, ẹ má wo pé mi nìkan ni mo fẹ́ look nice, èmi nìkan ni mo fẹ́ da. Nítorí tẹ bá stingy, ó lè cause wàhálà tí daddy máa máa jealous pé kí ló ń ṣe é, ṣó ní boyfriend ń ta ni? Ẹ má yẹ kí daddy kan máa tẹ̀lé yín lọ síta, kan má máa monitor yín, nítorí pé tẹ bá ti look good jù, wọ́n lè máa monitor yín, wọ́n lè máa suspect yín. But ẹ̀yin náà, bẹ́ẹ̀ bá ṣe ń ra ẹyọ kan, ẹ máa fẹ́ ẹyọ kan ṣọwọ́ sí daddy. Tí daddy wà ń bẹ̀, tí daddy ní boss. Ẹ dẹ̀ lè ra body lotion fáwọn náà. Tó bá yẹ pọ́n dúdú ni, ẹ ra ti dúdú. Tó bá yẹ pọ́n pupa ni, ẹ ra ti pupa fún wọn. Ẹ jẹ́ kí everybody wà okay. Everybody need to be what? He needs to be okay. Ẹ ṣáà máa ń gbọ́ tí yàrá ṣàmì ni wàá dẹ̀ wà alright. Tó bá wà okay tán, wàá tún wà alright. Ẹ iléeṣẹ́ Sister Làfúnkì náà la ti ń pè yín, ìyẹn ní Maryland. Ìlú wo ni wọ́n ń gbé? Ìlú wo ló wà? Ìlú wo ló wà tí cream ò débẹ̀? DHL ni wọ́n máa deliver ẹ̀ lẹ́nu ọ̀nà ẹni, wọ́n máa kanlẹ̀kùn lé ẹ, kò ní dípò stress rẹ̀.
Kí ló fẹ́ dà ẹ́ láàmú? Owó ẹ ti ṣiṣẹ́, ó ti rán owó ń ṣẹ́, ìwọ jókòó síbi tó wà kó wá jábọ̀ fún ẹ. Set wà, set tó bá fẹ́ pupa wà, set fún àwọn afkasi wà, set fún àwọn èèyàn dúdú wà. Ààfin kọ́, Sister Làfúnkì ṣe ti ní set àwọn ààfin náà, káwọn ààfin gan má máa bínú. Èyí tó bá fẹ́ ni kò sọ. Ẹ kàn sí iléeṣẹ́ Sister Làfúnkì La Peace La Sexy. Ẹ nọ́mbà wọn la gbé síbi ibẹ̀ yẹn. Maryland làwọn wà táwọn ti ń jayé ọba. Ẹ kàn sí wọn, ẹ pè wọ́n nílé iṣẹ́ wọn pé báwo ni, ṣé ẹ wà, kí ló wà ńlẹ̀ fún èmi náà? Wọ́n dẹ̀ máa ń ṣe sales. Tẹ bá ní luck, tẹ bá pè sí àsìkò ìgbà tó ń ṣe sales, ẹ máa jẹ gbádùn bẹ́ẹ̀. Ẹ máa ṣe kí ni, ẹ máa jẹ gbádùn bẹ́ẹ̀. Àwọn ọmọ ewé, a nífẹ̀ẹ́ ara wa púpọ̀ gan. A ṣe kí ni, a nífẹ̀ẹ́ ara wa jùjùjùjùjù. Ẹ̀yin tèmi ní iléeṣẹ́ Làfúnkì La Peace láti ń kàn sí yín. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́rí pé rere lolúwa. Ọjà làwa wá ta, ọjà làwa wá polówó. Èyí tẹ́ bá ti fẹ́ ni, èyí tẹ́ bá ti nífẹ̀ẹ́ sí ni, ẹ ṣàṣọ èyí tẹ́ bá fẹ́. Punani soap yẹn ń rè ní gan o, ó ń tà wìtìwìtì, ajé ń bugbájẹ, ajé ń wọlé. Sister Làfúnkì ń bá jẹ wọn, ń bá Jésù, ń bá àjèjì. Báwa náà ṣe ń bá Jésù, bá ṣe ń bá jẹjí. Ajé ò ní fọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan lẹ́nu gbogbo wa. Ajé ò ní filé wa lẹ̀. Ajé máa filé tí wa ṣe bùgbé ni, nítorí ẹni tájé bá bá gbé, tó bá bá lò, ó bá nǹkan rẹ̀ ló bá gbé. Ẹ ṣáà máa jẹ́ ẹ jọ̀ọ́, jẹ́ kí n rọra ẹ ní sùúrù, máa padà wá sí orí ètò ìpolówó wa ní orí social media yìí. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Kò sí tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà. Wọ́n ní tí ẹnìkan bá jẹ́wúrẹ́, ẹnìkan ní láti jágùtàn. Ọ̀run yàbọ̀, kò kí ń ṣọ̀run ẹnìkan. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Kánkọ́ọ̀sì kan náà ni gbogbo wa ń fight fún, kánkọ́ọ̀sì kan náà là ń jà fún. Sùúrù sùúrù gbà mí, ọ́ ní ó máa ń ṣe òkúta jiná. But mi ò tún wá sọ wípé tí ẹnìkan bá bú ẹ, kó má bú tiẹ̀ padà. But pẹ̀lẹ́ ló bí ó ní akọ. Ẹ jáde ká máa ṣe sùúrù. I will not blame anybody because mi ò sí ní position yìí, because ẹ mọ̀ pé ọ̀tá tèmi gan ò fi taratara gbádùn. Tó bá ta sí mi, máa ta sí anyhow. Kánà tó dẹ̀ kí n tọ́jà, nítorí tó bá tọ́ mi, I be like a lion, máa jẹ́ raw ni. Well, nobody fight me, I don't fight anybody. But ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Ẹ lè jẹ́ ká máa pọ́nra wa lé. Ọba kan ò kì í mú ẹ̀jẹ̀, àpọ́nlé lọ́ba máa ń forí fífẹ́ ṣe bíbẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa pọ́nra wa lé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Thank you, my sister, you are welcome, ma. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa pọ́nra wa lé. Ọlọ́run ni mo fi bẹ̀ yín, nítorí tá a bá ń bára wa jà ń sìn, àwọn ará ilé kejì, bọ́n ṣe máa máa dákun náà máa máa wá, bọ́n ṣe máa máa dákun náà máa máa wá. Tí ẹnìkan bá sọ̀rọ̀, tẹ́nìkejì ò bá sọ̀rọ̀, kò kí ń ṣe pé ẹni yẹn yọ̀dẹ̀ náà, kò kí ń ṣe pọ́ dẹ̀ ni. Bá Alájà àgbà ló kọrin pé títiri tó ń tiri kò kí ń ṣe pé kò lè jà, ń ṣe ló ń dákẹ́, nítorí pé bíbí rẹ̀ ò ṣe fowó rà ló ṣe ń dákẹ́. Ẹ má bínú lọ́tún, ẹ má bínú lósì. Sister tèmi, Sister Mọ́rọ́n Fáyọ̀, ẹ̀yin náà ẹ má bínú, ẹ̀yin náà ẹ má ṣe sùúrù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ́ níjọ́ tẹ ṣe sí òun, mo fẹ́ pè yín. N bá wish pé tí anybody bá ṣe anything fún yín, ẹ má máa fèsì. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má máa dẹ́ anybody lóhùn. Tèmi bá rí, má bá yín address ẹ̀, má bá yín address ẹ̀. And kò kí ń ṣe gbogbo show lèmi máa ń wò. Tí bá ti wo show màmá, show màmá ló máa ń wá important sí mi jù. Tí bá ti wo show màmá, nítorí bẹ́ẹ̀ mo ti máa ń get my own fact, my own point. Ìgbà míì mi ò kí ń mọ̀gbà táwọn èèyàn bá ṣe show, àfi tí bá get information pé ẹni yìí ń ṣe show lọ́wọ́ ni màá mọ̀ pé ah, show máa tún ti ń lọ. Gbogbo nǹkan tó ṣe yìí, mi ò mọ̀gbà tó ṣẹlẹ̀, mi ò mọ bó ṣe happen. But Sister Moro, mo rí pé ẹ ní thick skin bíi tiwa.
Ẹ ní thick skin. N bá sọ fún yín pé kẹ má máa ṣe show mọ́, ẹ kàn relax, ẹ máa wo bó ṣe ń lọ. Tẹ bá dé orí show gan, kò kí ń ṣe dandan ni kẹ comment síbẹ̀. Ìgbà míì mo lè wà lórí show kan má mọ̀ pé mo wà ń bẹ̀. Because why? I will not comment. Màá kàn listen sí nǹkan tó ń wí ni. Because lẹ́ni tó send mi pé Dorcas ń ṣe show, mi ò ní parọ́ fún yín, bó ṣe ń sọ̀rọ̀, mo wà hot pé kí ni ò bá ṣẹlẹ̀. But nígbà tí mo gbọ́ pé ó ní ẹ bú ọmọ òun, ó kù díẹ̀ káàtó. Sister Moronfayo, mi ò lè dájọ́, ẹ má bínú, mi ò dẹ̀ fẹ́ kó bí yín nínú. Nǹkan mo kàn ń tà láti sọ fún yín pé we are the same, we are the same cancus. Ewé ni wá, ewé kan náà ni gbogbo wa. Ṣé ewé àti ewé ló tún wá yẹ kó máa bára wọn jà ni? Ìgbà tá a bá fi ayé sílẹ̀ tá a tún báyé jà mọ́, tó yẹ pé àwa ń kọjú ìjà síra wa, ìgbà tí ò kì í ṣe dì, wọn ò ní dì wá o, wọn ò tiẹ̀ lè ráwàdí tiwa ná. Ọ̀dọ̀ wọn náà nìkan ti máa dìra wọn bẹ̀. Sister Moronfayo, ẹ̀yin ni mo sì máa bẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ fi ṣòsùn kẹ́ fi para. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ mọ́. Kò kí ń ṣe pé ẹ máa sọ pé ẹ fẹ́ bọ́ síta, ẹ̀yin náà ẹ fẹ́ reply. No, nítorí tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ó ìjà yẹn máa máa continue mọ́ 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 ni. Kó má di pé ó máa kun ilé, ó máa kun ilé, ó máa kun ilé, ó máa di scatter scatter, iṣu àtàyànyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ o. Ẹ máa take it easy gan ni. Ẹ mú sọ fún yín pé skin yín kò dàbí skin tiwa. Àwa ń tiwa, ó ti mọ́ wa lára wa láìtàláì. Kò sí bíbú tán lè bú mi lórí social media yìí, kò kan ayé. Àgbà tẹ́mi gan ògbẹ́nu mi falágbàfọ̀, àjọ máa ta tán ni. But ẹ̀yin tí ẹ̀ nẹ́mìí ẹ̀, ẹ̀mí yín ò gbé. Ẹ́ tó bá sọ anything fún yín sí, mo máa ń rí pé ó máa ń ka yín lára gan. Kò dàbí èmi kó bú mi dọ̀la. Ìgbà tẹ́mi tán ọ̀gbẹ́nu mi falágbàfọ̀, àjọ máa ṣe wèrè fúnra wa ni. Nítorí máa sọ fún ẹ pé bó ṣe ń gbá lórí ẹ, bẹ́ẹ̀ ló ń gbá lórí tèmi náà. Ọ̀tá tèmi gan ò fi taratara gbádùn wàláì. Ah, mi ò tí rẹ̀ tó lè bú mi tó lè dùn mí, àbó máa shut up mi. Ìgbà tán tí wèrè ò kí ì sí ẹ. Èmi gan dẹ̀rẹ́, mi ò ní gbé wẹ́sàrà mi kọjá mọ́ṣáláṣí. Talkless ẹnìkan máa sọ̀rọ̀ sí mi. Ẹ̀yin náà ẹ máa ní sùúrù o, ẹ máa ní sùúrù gidi ni. Ẹ̀yin ni màá bá sọ̀rọ̀. Àti pé tó bá ti ń jà, ìgbà tó ti jẹ́ pé nǹkan kan náà ni wá tí ò ti ń ṣara lékejì, ẹ ní right láti dárúkọ ọmọ. Ẹ má bínú tó bá bí yín nú. Ẹ wá, ẹ wá, ẹ má bú Sister Moronbi o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah ah. Tí wọ́n sọ fún yín pé àwọn mu alcohol ni, ẹ stop ẹ o. Mi ò fẹ́ message tó máa ti ń ga o. Mi ò fẹ́ wàhálà o. Mo kàn ní kí n rọra sọ, kí n rọra advice wọn ni, nítorí pé mo rí i pé skin wọn ò gbé ni. Skin wọn ò gbé. Àwọn ò ní ara tán máa ń gba èébú sí. Ṣèbí èébú tí Àbíkẹ́ bú wọn lọ́jọ́ kìíní àná, ṣèbí òun ló fa depression yìí? Àtijọ́ tí Àbíkẹ́ ti ń bú èmi, àbí tèmi bá máa bú yàrá yẹ ìpa ló kù. Níbo mo fẹ́ depress? Kí ló fẹ́ depress mi nú ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ ṣáà jẹ́ ká máa ṣe sùúrù. Ẹ̀yin tèmi, ẹ má bínú, ẹ má bínú. Whatever the case may be, ẹ má bínú. Ẹ má máa jáde. Tẹ bá rẹ́ anything tó rú yín lójú, ẹ pè mí. Ká má tìjọ́ bọ́ta kó o ṣe show fún mi. Tí n bá ṣe show fún tàn tí ò bá tẹ́ lọ́rùn, kó bú mi nà kádẹ́jọ́ fèsì ara wa. But ẹ̀yin tí yín, irọ́ o, ṣé mọ̀ pé ẹ nẹ́mì, ẹ máa máa sunkún ni. Mo ti rí i pé ẹ nẹ́mì, torí ẹ̀ ìgbà míì tí bá wá sórí show yín báyìí, ó máa ń ká mi lára ni pé ah, káàntì Mòró má tún lọ sunkún lálẹ́. Ìyẹn dẹ̀ náà fi máa attack yín jù. Ẹ mọ àwọn people tán bá ti rí i pé nǹkan tẹ́ni yìí tó máa ń dùn gangan lélẹ̀, ìyẹn náà fi máa attack ẹ̀. Ẹ máa ṣe sùúrù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kẹ́tì ẹ̀ má sí ń bẹ̀ gan, kán sọ fún yín kán bu yín. Ẹ kàn sọ fún wọn pé ẹ wò kán lọ kú dànù, kán má kó tí wọn bá ti yín. Nítorí tó bá wá fún yín ní bad information, another problem ni.
Ẹ ti máa ń react jù, ẹ ti máa ń react jù. Ẹ take it easy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kó máa pè yín lóní depression. Ọlọ́run ní depress anybody wa. Kò sẹ́ ẹni tí ò tí kú ò tí kọjá àdánwò. Everybody ló ní problem tiẹ̀. Bí mo ṣe wà yìí, mo ní nǹkan tó ń jó mi lábẹ́ aṣọ. Everybody ló mọ nǹkan tó ń worry òun. Ìgbà tán dẹ̀ tí wàá gbé wá sórí line, kí lẹ wá fẹ́ ká ṣe sí? Wọ́n ti gbé wá sórí line, wọ́n ti gbé wá sórí line náà nìyẹn. Orí line náà náà ti máa treat ẹ̀. Orí line náà náà ti máa ṣe everything. But ti tèébù yẹn nìkan yọ kúrò ńbẹ̀. Ó wà so sad, real. Èébú yẹn nìkan yọ kúrò ńbẹ̀, kán yé máa bú ara wọn mọ́. Nítorí ìgbà tó ti di pé ṣe fucking mad ni, ṣe fucking crazy ni. Àwọn aráalé kejì ń sìn nǹkan tínú wọn máa máa dùn sí nìyẹn. Àwọn aráalé kejì wọn máa máa ṣọpẹ́ ni pé yes, wọ́n ti ń jà, wọ́n ti ń ṣe kinní kan. Kò sẹ́ni tó ń jà láàrin wa o, àwa ti settle ẹ̀. Sister Moro lèmi kàn máa bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, it's so sad, my sister. Ó wà so sad because ó touch me. Ó touch me the way tí Dorcas fi sọ̀rọ̀ sí Sister Moro lálẹ́ yìí. Wàláì, ó touch me. I will not lie to you. Mi ò wo show tí Sister Moro fi sọ̀rọ̀ sí Dorcas, mi ò rí, mi ò rí, irọ́ ò dáa. Nítorí tí n bá rí, màá sọ fún Sister Moro, báwo lẹ ṣe máa ṣe nǹkan tó tó yẹn? Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Mi ò lè dájọ́, mi ò lè blame anybody. But tí ọ̀rọ̀ bá ti rí báyìí, ẹ jẹ́ ká máa ṣe sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀. Nítorí nǹkan táwọn èèyàn ń gbàdúrà náà ni pé kí ogun bẹ́lẹ̀ láàrin wọn kan jà. Èmi dẹ̀ wò pé ìgbà tí màmá ti sọ yẹn, mo rò bóyá kó tán síbẹ̀ ni. Mo rò bóyá kí everything kó lie down ni. Ẹ ṣáà jọ̀ọ́, lọ́tùn lósì. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Nǹkan tèmi kan rò bẹ́ẹ̀ mi lè sọ sí nìyẹn. Because why? Wọ́n ní ọ̀rọ̀ tí ó kàn yín kí ń dá sí. But Sister Moro, tó bá kọ wájú sí yín kẹta, tó bá kọ ẹ̀yìn sí yín kẹta, tó bá kọ ẹ̀yìn nìkan, ẹ tún èrò ara yín pa. Ẹ má yẹ kán sọ yín lórúkọ tí ìyá àti bàbá ò sọ yín ní orí social media. Kò make sense, kò worth ẹ̀ rárá. Wọn kó torí orúkọ táyé bá sọ̀yàn, àbí báwọn náà ṣe ń pè, òun náà fi máa búyàn lọ́la. Ẹ ṣé nǹkan náà ti fi ń bu yín yìí? Àbí kẹ́ sọ pé ó ní depress. Òun ti ń lọ náà nìyẹn o. Ó ti ń lọ nìyẹn o. Ẹ stop ẹ o. Ẹ stop ẹ o. Tó bá possible gan, ẹ lọ máa wo Yorùbá show. Ẹ má wo show mọ́. Ẹ wá, ẹ̀yin tẹ́ bá ẹ, mi ò fẹ́ negative comment. Rodney and drink alcohol now is your fault. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Kò sẹ́ni tí ṣe rí, everybody tó wà ń bíbá, gbogbo wa pátá la ní nǹkan tó ń jó wa lábẹ́ aṣọ. Everybody ló ní nǹkan tó ń jó lábẹ́ aṣọ. Ẹ lè ní problem tí yín, kí n ní problem tèmi. Ṣebí tí mo bá sọ tèmi síta lè máa mọ nǹkan tó ń ṣe mí. Tí mi ò bá sọ síta, báwo lẹ ṣe fẹ́ mọ̀? Ṣebí nítorí pé Sister Moro wọ́n gbé tí wọ́n síta lẹ fi mọ̀ pé ó wà depressed, ó wà alcoholic? No. Ọtí mélòó náà mu? Ṣé odidi ẹnì kọ́kọ́ ló ń mu odidi ìgò ẹni sí ni? Torí wọ́n tètè máa ń bínú ni. Ọ̀hún dẹ̀ ní ara tán fi ń gbọ̀rọ̀ sí. Ọtí mélòó náà mu tó fi di pé ó wà alcoholic? Àì ní sùúrù. Àwọn èèyàn mọtí jù wọ́n lọ náà. Ẹ ṣé ìgò bí ẹyọ kan máa ń pààyàn ni? Ṣé ìgò bíà méjì máa ń jẹ́ kí èèyàn wà alcoholic ni? Ẹ má yẹ ká máa sọ bẹ́ẹ̀ náà. Àwọn náà mọ nǹkan tó ń worry àwọn gangan. Wọ́n ní àwọn náà mọ iná tó ń jó wọn lábẹ́ aṣọ. Àwọn náà mọ bọ́n ṣe ń feel. Ọ̀nà ẹni tó wọ bàtà ló mọ bí bàtà ṣe ń ta òun lẹ́sẹ̀. But tí kọ́ tèmi rí ni pé wọn bá stay on their own lane. Wọn bá ṣe kí ni, wọn bá stay on their own lane. Kẹ má comment. Èyí tẹ́ bá lè wò, ẹ wò. Èyí tẹ́ bá dẹ̀ lè wò, ẹ kúrò ń bẹ̀. It's not by force. Ó di pé kó máa di pé ẹ̀ ń tahùn síra yín, ó ń bu yín. It's so painful.
Nǹkan tí bá ní rí yín láǹtí, ẹnìkan ò lè bú àǹtí mi bẹ́ẹ̀. Kò possible, kò dẹ̀ lè possible tí Jésù máa fi dé. Àjọ máa kú síra wa lọ́rùn ni. But mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè judge. Òun ni mò ń try láti sọ fún yín. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè judge. But whatever the case, Sister Moro dẹ̀ hàn kí n ṣọmọ ewé, olólùfẹ́ màmá ni wọ́n, olólùfẹ́ màmá ni wọ́n náà. Sister Moro love, ó love màmá gan. Sister Moro tó sọ fún wa pé bóun ò tiẹ̀ love gbogbo wa, òun ò lè fi màmá lẹ̀. Àwọn náà máa ń sọ, Sister Moro ó sọ, ó là ní, ó ní mi ò love gbogbo ọmọ ewé kankan, Mummy Esabod nìkan làwọn like. Mummy Esabod nìkan ni Sister Moro like. Ó kàn dùn mí pé ọ̀hún lè fèsì màmá nìkan ni, because tó bá ti jẹ́ pé màmá nìkan náà ní interest lé lórí ṣó, màmá nìkan ló yẹ kán máa wò. Ṣé rí gbogbo comment tẹ́ ń filẹ̀ yẹn? I will not read any comment because I don't want any trouble here, please. Sister Moro lèmi ní bá sọ̀rọ̀. Ẹ nǹkan tèmi kàn fi bá Sister Moro wí, nǹkan tí mo fi bá wọn wí, mi ò sí ní the right position láti talk to you like that. Ẹ bá má sọ̀rọ̀ ọmọ lọ́mọ, ẹ bá má sọ pé ẹ màmí ò sí kò kí ń tọ́jú ọmọ. Ẹ dẹ̀ fi yẹn lẹ̀ fún yẹ́ ẹ, ẹ fi yẹn lẹ̀ fún yẹ́ ẹ, nítorí the way tán fi sọ̀rọ̀ lálẹ́ yìí, mo wà lórí show yẹn, but I'm so nervous pé why, kí ló ń ṣẹlẹ̀? Because mi ò wo show, mi ò wo show tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní bu. Kí ni nǹkan tẹ́ tí fà tó fi le tó yẹn? Àbọ̀rẹ̀ kọ́lẹ̀ yẹn àti Dorcas, ẹ máa ń pera yín lẹ́yìn náà. Kí ló wá fẹ́ bá, kí ló wá dé tẹ̀ ń bu, tẹ̀ ń fọmọ bu? Mi ò tí ì wo show tẹ́ ṣe, Sister Moronfayo, but ọmọ ni ọmọ náà la pé o, ọmọ la pé o. Ẹ ní right láti sọ̀rọ̀ ń pọ̀ ọmọ ẹ̀ náà. Ìgbà tí ò bá ti sọ̀rọ̀ ń pọ̀ ọmọ yín, ẹ ní right. It's more better everybody stay on their lane. Ẹ bá ti mọ̀ pé ara yín ò gbà á, ara yín ò gbà á, mo rí pé ẹ ní ara yín ò gbà tó wáyé pé yín náà wá ń bú wọ́n ṣe máa ń bú àwa ń kọ́. Ẹ wò, tó bá bú yẹn ṣe bí èpẹ́ ẹ̀rí, ẹ gbé tí kú, ẹ gbójú kúrò ń bẹ̀, ẹ gbalẹ̀ ságbójú direct kẹ́ máa gbé bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, orí social media la wà yìí. Nǹkan tó bá sọ̀yàn dì, Sister Moronfayo, nǹkan tó bá sọ̀yàn dì náà fi máa ń bú yàn o. Tí anybody bá bú yín, ẹ pè mí pé kánàtì jáde fún mi, lágbájá bú mi, má dẹ̀ kọ́kọ́ lọ gbọ́ nǹkan tó sọ. Èyí tẹ̀yìn fi máa jáde, ẹ filẹ̀. Nítorí jọ́ tẹ́ ẹ ṣe ṣògan, mo fẹ́ pè wọlé, mo fẹ́ join yín lórí chat pé Sister Moro, ṣé máa fi chat sílẹ̀ fún mi kẹ́ lọ sùn? Ìgbà tẹ́lómi dẹ̀ ti bọ́ síbẹ̀, I don't know what to say again. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò like bọ́n ṣe ń bu yín lórí media. I don't like it. Ẹ ṣáà máa tó ẹ̀gbọ́n mi, ẹ máa tó ẹ̀gbọ́n mi náà. 42 years ni, ah, 42 years ní ẹ pọ́n tètè ń bímọ léra wọn. Ṣé ẹ̀ ní jù mí lọ ni? Ọjọ́ kan ló gbà lọ́wọ́ ẹ̀ náà, mi ò lè ríra lọ́jà. Ẹ jẹ́ ká take it easy. You are fucking mad, you are fucking crazy. Ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀. Ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù gidi ni. Kò kí ń ṣe pé tá bá ti ní case, kò kí ń ṣe pé tá bá ti ní case pẹ̀lú ra wa, a máa sáré máa gbéra wa ṣépè, a máa sọ̀rọ̀ síra wa anyhow. Ẹ wo, ẹ filẹ̀ o, ẹ jẹ́ ká gbẹ́sẹ̀ kúrò lórí ilé yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀ o. Nítorí tí bá ní case pẹ̀lú yàn tó bá ta sí mi báyẹn, ọmọ orí Facebook máa dàrú o. Ẹ ṣé tó bá gbé mi ṣépè báyẹn ń sìn, a tún máa ṣọ̀rẹ́ lọ́la. Irú ọ̀rẹ́ wo ni? Irú eré wo lajá ń bẹ́kùn ṣe nà? Irú eré wo lajá fẹ́ máa bẹ́kùn ṣe? Torí ẹ̀ mo ṣe máa ń stay on my lane, because wà inú mi ò da, mi ò fi taratara wà ókè, mi ò fi ta. Ẹ rí i pé nu gbogbo wọn, mo dá dúró ni, igi ṣékélé ni mí, dá dúró àlàjà, mo wà lórí ọwọ́ mi ni.
Ìwọ tó bá sọ pé orí ẹ yí oníwèrè, ẹ ó lè ta sí mi nà kó tó mọ̀ pé mi, kó tó mọ̀ pọ́ta mi ọ̀tá, kó tó mọ̀ pọ́ta mi ọ̀tá mi ò fi taratara gbádùn. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ẹni tí mi ò pè rí, tí mi ò bá sọ̀rọ̀ rí, ìgbà tí mo fẹ́ ṣe party yìí mo ṣẹ̀ṣẹ̀ ń pariwo. Ẹ àwọn ẹni tí mo bá sọ̀rọ̀ gan kàn ní kí n pa wọn ni kó má dàbí polúwa ẹ̀ ń sọ lórí Facebook, nítorí pé kí ni àwọ̀lú má tẹ̀wọ̀n ara ẹ̀ ló mọ̀ mú wọn ara mi too much ni. Torí ẹ̀ ni pé tó bá gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí, máa wo ibi tí màá ti kó fún yàrá ìyá ẹ̀, máa wo ibi tí màá ti kó bù ẹ́. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká máa ṣe kí ni bọ́dọ̀ káfọ̀ ẹ kalẹ̀. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Kò kí ń ṣe pé nǹkan kékeré ẹ kò kí ń ṣe pé nǹkan kékeré máa ṣe láti máa búra wa. And woman tó sọ̀rọ̀ lálẹ́ yìí, I don't fucking know you, you don't fucking know me. Mi ò ní dárúkọ ẹ̀, o ti ní kó má dárúkọ ẹ̀. Ẹ wo bọ́tí ọ̀rọ̀ tó sọ lálẹ́ yìí yẹn, màmú tí ẹ bá dá sí i, nítorí ìgbà yẹn Múyìwá Akíngbadé ló gbé case lọ fún màmá pé kí màmá treat ẹ̀. Màmá dẹ̀ wò pé áá, èmi ò lè ṣerú case yìí o, àwọn ò lè ṣe é, nítorí pé kí ni àwọn ọmọ Múyìwá Akíngbadé dáadáa. Torí ẹ̀ ni màmá side woman yẹn. Màmá ò ṣe case yẹn, ó dẹ̀ gbé case yẹn lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ayé. Òun ló fi di ọ̀tá màmá títí dọjọ́ èní o, nítorí pé màmá ń support, nítorí pé màmá ń support woman tó sọ̀rọ̀ lálẹ́. Múyìwá Akíngbadé, ọmọ tó súnmọ́ màmá dáadáa ni. Sometimes ẹ má yẹ kọ́ máa ẹ àwọn Yorùbá ló ní, àwọn Yorùbá ní tó máa ń tàn kó máa tán àbẹ́là, nítorí pé ńgbà mo rántí ńgbà tó ń gbé case yẹn wá, it's not 3 years ago or 2 years ago tán deport Múyìwá Akíngbadé ńgbà yẹn. Nítorí ńgbà tó ń gbé case yẹn wá, màmá sọ pé àwọn ò lè treat case yẹn nítorí pé Múyìwá Akíngbadé ló jẹ̀bi. Ìyẹn ni Múyìwá Akíngbadé fi kúrò nínú ewé, ló fi dọ̀tá màmá títí dọjú èní yìí. Ẹ́ well, ẹ jẹ́ ká máa ní sùúrù nà, ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Àwọn tẹ bá fẹ́ fi kòbókò bo yín àbí kí lẹ mú dání lẹ́nìí kòbókò, tẹ bá fẹ́ fi nà, ẹ fi nà wọ́n dáadáa. Ọlọ́run á fún yín ṣe. Àwọn ọmọ aláìgbọ́ràn kún London, ẹ lọ rà sí kẹ́ ẹ sọ́ di mẹ́rin kẹ́ ẹ fi nà wọ́n. Àwọn ọmọ tẹ́ ẹ bí. Yes, thank you my sister. 2 years ago, yeah, 2 years ago ni. Àwọn ọmọ aláìgbọ́ràn kún London o, nítorí gbogbo ìyẹn kò tẹ̀ sí ètò kan wá pẹ̀lú. Ẹnìkan ṣoṣo tí mo lè sọ pé ó treat case yẹn, tó treat case yẹn dáadáa, tó fẹ́ ṣe baby shower ń gbà yẹn, òun ni Fọláṣadé Ọlátúnjí. Ẹnìkan ṣoṣo tí mo rí tó dìde nìyẹn pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support ẹni yìí o, ká ṣe baby shower fún o, ó wà nú oyún o, ẹ jẹ́ ká wọ T-shirt o, ká ṣe baby shower fún, because òjò ti ń pagún bọ̀ náà, ó ti tójọ́ mẹ́ta. Àwa náà ti wà nú game yìí náà, ó ti tójọ́ mẹ́ta. Gbogbo wàhálà tó wá bá Fọláṣadé ń gbà yẹn, ó ní òjé kó continue case yẹn ń gbà yẹn, kó ṣe baby shower yẹn, because orí case yẹn ni Sister Fọláṣadé Ọlátúnjí ló ti bẹ̀rẹ̀ woman empowerment. Tẹ́ bá rántí, gbogbo ẹ̀yin tẹ́ bá rántí dáadáa, ibẹ̀ ni Sister Fọláṣadé ti ń sọ pé we need to support all women. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ woman empowerment. Ètè wa ń kó gi kiri, tẹ́ ń kó kóńdó kiri, Ọlọ́run á fún yín ṣe o. Torí tó bá lọ, nítorí ètè ẹ̀ sọ pé àwọn kan ń rojọ́ yín, ẹ wò ó, Sister Làfúnkì tèmi, ó bá nọrú èmi yìí, ẹlẹ́mìí ló máa last o, torí èmi mi ò ní gbà o. Ó tẹ̀lé ìwé mi nà nínà, kò kì í ṣọ̀rọ̀ tẹnu ẹ ṣàtẹ̀kẹ́. Á bọ̀sibọ́sí Á bọ̀sibọ́sí gbogbo nǹkan tá à ń sọ ó dùn. Kó ní kálukú tọwọ́ ẹmọ ẹ̀ bá ṣọ o. Kó ní kálukú ṣe kí ni kó tọwọ́ ẹmọ ẹ̀ bá ṣọ. Ẹ má fi Esabod wọlé lórí mídíà o. Tájá bá ń sinmi kó máa mojú olówó ẹ̀ o. Kò kí ń ṣe tipá o. Kọ́mọ ewé jọ́mọ ayé, ọmọ ewé kó jọ́mọ ewé, kọ́mọ ayé jọ́mọ ayé, kọ́mọ TMS jẹ́ ọmọ TMS o. Ẹ má yẹ ká máa sòdì ọ̀rọ̀ síra wa, ká má máa sòkò ọ̀rọ̀ síra wa o. Ẹ rí i pé mi dákẹ́ látijọ́, mò ń wo bó ṣe ń lọ, mò ń wo bó ṣe ń get out. Kò ṣe rí, tó bá sọ̀rọ̀ lólówe òwe, mo understand ibi tó ń lọ. Tó bá dẹ̀ wá tó wá straight forward, ọmọ ojú lèmi o, ọmọ ojú lèmi ń tèmi. Ẹni tó bá dẹ̀ fẹ́ rànyàn sínú, tó bá fẹ́ rán àwọn ọmọ lé, àwọn ọmọ ewé tán bá mojú, tán bá mọ́ra, kán máa dà kiri bí ẹran ọ̀ṣọ́ náà, na their own concern. But tèmi, mo sì ń sọ fún yín pé ọmọ ewé ni mí, 100% ewé. Ẹ má máa kó gbogbo ọmọ ewé papọ̀, because tẹ́ bá ti kó gbogbo ọmọ ewé papọ̀, ẹ ti kó mi papọ̀ mọ́ wọn. Ọmọ ewé tó bá ti fi rẹ̀ wọlé dọ́dọ̀ yín, ẹ wọ́n lẹ̀. Exactly kanat, exactly kanat. Mi ò ní fira mi wọlé torí mi ò gbàgbàkúgbà. Ìjàpá sọ pé nù òun ò da, ẹ ti rẹ́yìn ẹ̀. Èèyàn tó sọ pé nù òun ò da, ẹ̀yìn ẹ̀ gan kọ́, báwo lẹ ṣe rẹ́yìn ẹ̀ sí? Tẹ́ bá ti ń kó gbogbo ọmọ ewé papọ̀, ẹ ti kó kánàtì papọ̀ mọ́. Nǹkan tí mi ò ní gbà lọ lówó tálíkà ni màá ti kọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ jẹ́ kó ní kálukú kó ṣe kí ni, kó stay lórí ilé ìní ẹ o. Àgùntàn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ àpọ̀ lẹ́lọ́lẹ́ ń jẹ́ o. Exactly kanat. Èmi ò gba wèrè láyé, mi ò gbàgbàkúgbà o. Nítorí ẹ kàn máa wà lórí social media, ẹ máa jóhùn, ẹ máa sọ̀kò ọ̀rọ̀. Ògúlù tún wà lọ́wọ́ tèmi gangan fúnra mi o. Ọmọ mo sán lórí o. Ẹ̀yin náà mọ̀ pé tó bá ti gun kánàtì, mi ò wojú anybody, mi ò wojú wúṣe o. Ẹ jẹ́ ká máa dẹ́ o, ẹ jẹ́ ká rọra máa dẹ́ o, dẹ́ẹ̀dẹ́ mìíràn wo, nítorí pé kí ni, kò sẹ́ni tọ́lọ́run ò ṣohun fún. A kàn ń respect ara wa náà ni, à ń respect ara wa ni. Tó bá dẹ̀ ti di pé kí ni, gbẹ̀gìrì ti tọ̀sẹ̀ kọ kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni o. Mi ò lè máa ṣe yes ma fún màmá, kẹ́nìkan tún máa tẹ̀ sí mi lójú. Èmi ò gbarú ẹ̀ o, mi ò gbarú ẹ̀ o. Mo mọ ẹni tó jọ̀gá mi o, mo mọ ẹni tí mò ń tẹ̀lé. Màmá ní kánàtì máa tẹ̀lé mi mọ́ lé nìyẹn hẹ́n. Ọmọ arise up. Ìwọ ọmọ ewé tó ń pààrọ̀ orúkọ ẹ̀, tó sọ pé òun ṣe group, tẹ̀sìn ẹ bá yọ, táṣìírí ẹ bá túmọ̀ wà lára àwọn tó máa fi ẹ́ ṣẹlẹ́yà o. Ọlọ́run kẹ má sọ pé kánàtì ò gbádùn o. Gbogbo bó ṣe ń lọ, gbogbo ẹ̀ ni mo mọ̀ o, gbogbo ẹ̀ pátá. Mo sọ fún yín pé 20 gigabyte ni mo fi ń wò látọ̀kan. Ẹ mọ̀ pé kánàtì ò kì í bẹ́. Mo kàn ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo mọ bó ṣe ń lọ, mo mọ bó ṣe ń ṣẹlẹ̀. Nǹkan tó bá sọ pé kí n rí ni màá rí. Nǹkan tó bá ní kí n má rí, mi ò kí ń rí. Mi ò dẹ̀ kí ń ṣọ̀yà, mi ò kí ń bẹ́. Mo kàn ń jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ni. I don't support anybody. Only Esabod. I repeat myself, Esabod. Ó nìkan ó ní. Ẹnìkan ṣáà ló jáde lénìí yìí, ẹnìkan ló jáde lénìí tó sọ pé à ewé lòun o, òun ò sọ̀rọ̀ ewé níbi tóun wà yìí, ọ̀rọ̀ ọmọ lòun ń sọ. Èèyàn tí ò bá ti lè proud lórí ewé, kó fọ́dà gbè náà, it's not by force. Tó bá fẹ́ jọ́ ṣàkálà, jọ́ ṣàkálà. Tó bá fẹ́ jó ṣogbo, jó ṣogbo nàkó. Ẹ kò sẹ́ni tó ń ra data ẹ̀ náà. Gbogbo ẹ̀yin ọmọ ewé tẹ̀ ń ọ̀ṣáká òṣoko, gbogbo yín la rí náà. Ibi tó bá fẹ́ belong sí, belong síbẹ̀. Kò sí anybody tó ń sanwó data ẹnìkọ̀ọ̀kan. Everybody, everybody, you are your own. Màmá bẹ́ẹ̀ ṣe rí tó ń wò yẹn, ẹ̀yin náà mọ Esabod lánàá kó tó dé ní 20 gigabyte ló fi ń wò yín látọ̀ọ̀kan.
Ẹ bódà yẹn 100 ló fi ń wò yín látọ̀kan ni. Ìgbà tó bá máa ṣẹlẹ̀, apá yín máa jábọ́ o, apá yín máa jábọ́ o. Gbogbo àrà tẹ́ ń dá lórí mídíà ló ń rí o. Ẹ mọ̀ pé kò tí gùn. Ṣe rí i pé màmá ó lè má sọ̀rọ̀, á kàn fọwọ́ lẹ́rán máa wò yín, bọ́tí tó bá gùn, tí òòṣàyà mi bá gùn, gbogbo yín ló máa kó papọ̀ o, gbogbo yín pátápátá. Ìwọ tó bá fẹ́ jẹ́ ewé, rise up, ewé ni mí. Ìwọ tó bá fẹ́ já ayé, go and sit down one side. Ìwọ tó bá jẹ́ TMS, belong. But ìwọ tó ń ṣe ewé, tó ń ṣe jálajàla, tó ń lọ sọ́tún, tó ń lọ sósì, kò make sense now. Ẹ̀yin náà lẹ máa ń jẹ́ kó sọ̀rọ̀ sí yín. Gbogbo yín pátápátá ni mò ń rí, gbogbo bó ṣe ń lọ ni mò ń rí. Mo sọ fún yín pé 20 gigabyte mo fi ń wò ó. Kánàtì ò kì í bẹ́, but tó bá ṣẹlẹ̀ tán, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo mọ bó ṣe ń lọ. Tó bá ṣẹlẹ̀ tán, màá wá sọ fún yín pé ńgbà tẹ́ ń ṣe ṣe bí mò ń pariwo. Kò sẹ́ni tó ń sanwó gigabyte anybody. Ibi tó bá wù ẹ́ ló lè belong sí. Ibi tó bá mọ̀ pé ó fẹ́ belong sí, ibẹ̀ ni kò belong sí. Mo sì ń sọ fún yín, mo máa ń tẹnu mọ́, kò kan ayé o, kò ṣe kí ni, kò kan ayé. Àrà tó bá wù ẹ́ ni kò fara ẹ̀ dá, ìwọ lọmọlé alára. But èmi o, èmi Kánàtì tí mo sì ń sọ̀rọ̀ lénìí yìí o, 100% ewé ni mí. Kò síbi tí mo lọ tí mi ò fọwọ́ ẹ̀ sọ̀yà. Ìgbà tó mọ̀ pé ò lè proud pẹ̀lú ẹni tó ń tẹ̀lé, kí ló ń tẹ̀lé fún? Ẹ fọ́dàgbé. Ìwọ tó bá kún ẹni tí mò ń tẹ̀lé, tó bá kún lé, màá kún ẹ lé nàá. Mo sọ fún yín, tó bá support màmá, I will support you. That is me, that is Kanat. Bó ṣe ń get gbogbo wọn, ọ̀hún get èmi. Tó bá ti disrespect, àwọn mi ti lé ẹgbàá mi. Tó bá ti rude sí màmá lẹ́ẹ̀kan, tó rude sí lẹ́ẹ̀kan, I will rude to you 20 times. Màmá lè jáde lọ́la ń sìn kó ní Kánàtì, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Kò kan ayé, kò ṣe kí ni, kò kan ayé o. Ẹ jẹ́ kó rí ṣe kí ni, ẹ jẹ́ kó rí wá pé o, ẹ jẹ́ kó rí wá pé o. Ọṣẹ ọ̀nà máa ń bọ̀wọ̀ fún ọṣẹ, àbí báwo náà ṣe máa ń pòwe yẹn? À ń bọ̀wọ̀ fúnra wa ni o. Kò sẹ́ni tí ò ní wèrè lórí o, kò sẹ́ni tí ò ní wèrè lórí o. Sister Moro, mo tún padà sórí yín. Ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ stop the fuckery. Ẹ yé má máa bú àwọn ọmọ ọlọ́mọ mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kán rán yín sílé, ẹ má jẹ́ kán rán yín sílé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣọ́rọ̀ kì í dùn ẹ̀yin ni? Ẹ Sister Moro, ṣọ́rọ̀ kì í dùn yín ni? Ẹ̀yin ni níbí báyìí ni níbí báyìí, ó máa ń ká mi lára ni. Nítorí pé kí ni, number one, ẹ̀ tún ní thick skin, ẹ̀ núhùn tẹ́lẹ̀ jù, àánú yín máa ń ṣe mí ni. Ẹ nítorí tí wọ́n ti bẹ̀rẹ̀ kún lórí iṣẹ́ yín báyìí, ó máa ń ṣe mí lára bákan níbi pé kí n máa sunkún ni. Mi ò pè yín rí náà, mi ò kí ń báyàn rojọ́. Ṣẹ́ rí kí mo pè yín rí kí n tẹ̀sán pé ẹ ló Sister Moro? Èmi ò kí ń bá yín sọ̀rọ̀, mi ò kí ń bá Sister Moro sọ̀rọ̀, mi ò kí ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Everybody ló mọ àwọn tiẹ̀. Yàtọ̀ tí bá ń ṣe show tán bá pè mí, mọ̀ pé ẹ ṣe show kí n kú òun bẹ́ẹ̀ ni. Bọ́tí pàwájọ àjọ gbé fóònù, àjọ ń sọ̀rọ̀ kan lẹ́yìn, àjọ ń gossip, ẹ lè rí Kánàtì ń bẹ̀ kò jọ́. Àánú yín máa ń ṣe mí gan tẹ́ bá ń sunkún báyìí. Àtijọ́ tẹ́ ti sọ pé ní depression yẹn báyìí, àánú mi kàn máa ń ṣe yín every time ni pé kí ló dé wọ́n fi woman yìí lọ́rùn sílẹ̀ náà. Ẹ̀yin náà ẹ jókòó lórí ilé yín, ẹ mú ara yín, ẹ má yẹ kó mọ ẹgbẹ́ àbúrò yín máa bu yín náà. Kò make sense now. Ẹ jókòó lórí ọwọ́ yín. Mo sọ fún yín pé tí ṣó bá ṣe é wò, ẹ block everybody dànù. Ẹ̀yin nìkan náà máa bú nú ayé, ẹ̀yin nìkan náà máa bú nú ewé, ẹ̀yin nìkan náà máa bú nínú TMS. Kí ló dé náà? Kí ló fucking happen? Ẹ take it easy. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ti sọ fún yín pé tẹ bá fẹ́ ṣe show, tán bá bu yín, ẹ pè mí, máa help condition yín. Ẹ tẹ̀ kàn máa wá àtàtẹ́ máa sunkún yẹn.
Ètò wọn á fẹ́ sọ yín di alákọ̀ọ́ ẹ, ó ti wà drunkard, ó ti kí ló fẹ́ bá gbogbo yẹn wá? Ó wà depressed ní kí ló bá yẹn dé? Àgbàlagbò kì í ṣe láńgbáláńgbá jàre. Ẹ̀yin ní tèmi o, ẹ̀yin náà ni màá bá wí. Ẹ tó bá dẹ̀ bínú, ẹ má bínú. Ẹ̀yin ní tèmi, bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ọ́ sọ ni mo ṣe ń sọ fún yín yẹn o, nítorí mi ò ṣáà lè wà lórí láì kan máa ń sọ̀tì yín. Tẹ́ni yìí mo ní mo wà, mo kàn kúrò ń bẹ̀ ni pé kí ló tún go on, kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká take it easy. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Sister Moro, ẹ̀jẹ̀ mi ni yín, èèyàn ti rí mi nígbà tẹ́ ṣe ń ṣe taláṣàbí, ẹ ṣì ń ṣe ti kánàtì náà ni. Wáyé pẹ́ sọ pé láìkẹ́ sábọ́ọ̀dù mọ́ ń sin ẹ máa nókè ẹ fọ́dà gbènà. Ẹ bẹ́ẹ̀ ṣe like Esabod, tẹ́ ẹ̀ like gbogbo ọmọ ewé, ọmọ ewé sì like yín náà, ọmọ ewé sì kó yín jẹ. Àwa sì ń ṣe tiyín náà, ẹ lè máa ṣe ṣò, ẹ máa rí gbogbo àwọn ọmọ ewé ń bẹ̀ ni. Torí pé kí ni ẹni tá wàá support òun lẹ́yìn like, òun lẹ́yìn nífẹ̀ẹ́ sí, ó di dandan káwa náà nífẹ̀ẹ́ sí yín náà. Ẹ kò di dandan kẹ́yìn like àwa, tẹ́yìn bá ṣáà ti like Aláṣàbí, àwa náà ti nífẹ̀ẹ́ yín. Èmi sọ fún yín, èmi ẹ mo understand yín, báwọn yòókù ò understand yín, èmi understand yín gan-an ni. Tọ̀hún ò lè bu yín, eléyìí ò lè bu yín, tọ̀hún ò lè bu yín, kákan lajú ká máa wò ó. But mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò ní dájọ́. Ẹ̀yin náà ẹ tọwọ́ ọmọ yín bá aṣọ, ẹ ti ṣe kí ni? Èmi kàn ń pẹ̀tù sí yín lọ́kàn ni o. Ẹni tó bá dẹ̀ gbà sódì, ẹ̀yin lẹ́ mọ̀ o. Kánà tí ò wojú anybody o. I don't talk my own, I don't talk my own. Ẹni tó bá wù kó lọ hang transformer, èmi ò kí ẹ̀ o. But ẹ̀yin ní tèmi, ẹ̀yin ní tèmi, Sister Moronfáyọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má sunkún, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ take it, everything easy. Ẹ wo bí pé kò ṣẹlẹ̀. Sister Moro mi, Sister Moronfáyọ̀ tèmi, ẹ̀yin gan ẹ sọ̀rọ̀ jù, ẹ sọ̀rọ̀ dákú, kí ló dé? Ah, Sister Moro ń sọ yáàtì inú ọ̀rọ̀, wọ́n dẹ̀ máa sọ tán báyìí, wọ́n máa ṣojú fínní níbí pé kò sí nǹkan tó ṣẹlẹ̀. I love sister. Ta ló sọ fún mi? Gbogbo wa pátá la love Sister Moro. À ń kó yín jẹ ní jàre. Moro 77 tiwa nìkan tán. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ kó máa bu yín pé Sister Moronfáyọ̀ wà depressed, ó wà depressed. Ọlọ́run ní jẹ́ kẹ́ wà depression, depressed, sorry. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó máa ń touch mi gan tó bá ń sọ̀tì yín, mi ò ní parọ́ fún yín. Àgà kẹ̀kẹ́ tún wá wá sórí line kẹ́ máa sunkún. Èmi máa ń fi show yẹn sílẹ̀ ni o. Mo máa ń kúrò ń bẹ̀ nítorí ojú mi ò kí ń gbà á mọ́. Gbogbo ẹ̀yin ọmọ ewé, mo ti sọ fún yín, bó wù yín kẹ́ máa bẹ́ kiri, bó wù yín kẹ́ máa bẹ́ kiri, kán máa sọ̀kò ọ̀rọ̀ sí yín nánà. Ẹ wà lórí ọwọ́ yín ni o, ẹ wà lórí ọwọ́ yín ni o. But èmi Kánàtì, ọmọ ọlọ́mọ láàrin èrò, ẹni kò sí aláyẹn tó lè fi mí pa o, kò sí anybody tó lè fi mí pa, àfi tá a bá máa kú papọ̀ lórí media. Nítorí wo nǹkan, torí nǹkan tí mi ò ní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré tọ̀, ẹ fún mi 5 minutes, ẹ má bínú, ìtọ̀ yẹn ń gbọ̀n mi. Mi ò gbọ́n. Ẹ má bínú o, ìtọ̀ ló ń gbọ̀n mí, mo sáré lọ tọ̀ ni. Ẹ wò ó, ẹ yẹ ká tún polówó díẹ̀ ká tó lọ. Bí mo ṣe ń sọ lọ.
Ẹ bá mi lọ sí ọ̀dọ̀ sister tèmi, La Funky, La Peace, La Posh, La Flampan, boss of Tusi Tusi. Àwọn náà lè ṣe, kò sẹ́lòmíì lẹ́yìn wọn. Ó fẹ́ dòyìnbó ní sẹ́, black and shine ní ẹni, half caste ni. Ó fẹ́ lo, ó fẹ́ kí pùnání ẹ̀ kó pọ́n ni. Anyone, fọ́tò kan wà lọ́wọ́ mi tẹ́nìkan send. Facebook ò lè gbà mí láyè ni. Facebook ò lè gbà mí láyè ń bá ṣò yín. Tẹ́ bá rí bó ṣe ṣò ìtàn ẹ̀, ìtàn yẹn pọ́n ni àti cream ẹ̀. Oh my God! Mo ní cream wo ni? Ó ní Sister Lafunky. Mo ah, eléyìí sẹ́sì o, ṣé lè wà lẹ́ni ò sí nǹkan látòrí délẹ̀, kò sí yàtọ̀, kò kí ń ṣe ti pósí o. Eléyìí yàtọ̀ sí ti pósí, kò kí ń ṣe píṣọ̀ pósí leléyìí o. Woman yẹn rọra sùn sórí bed, ó rọra sùn sórí bed, ó wá rọra síbi tán yẹn fún mi. Ó ti bá dẹ̀sì jù, gbogbo ẹsẹ̀ sì látòkè désàlẹ̀ ni. Ṣé ẹ mọ bí ẹ̀gbẹ́ tán wa tó máa ń pọ̀n yẹn? Mo bí lè pé kí ló dé kò sí dúdú kankan? Ní dúdú kẹ̀, ó ní dúdú kẹ̀. Ọṣẹ punani ti wipe mọ̀ ìwé. Mo ní really, ìgara lélẹ́yìí? Ó ní ìgara tọ́kì ni o. Mo ní ló bá tán. Mo ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, ọwọ́ Sister Lafunky ló wá wà báyìí o. Kẹ́yìn gan lọ ra padlock, kẹ́ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ wọn kẹ́ fi ṣí ni. Sister Lafunky yín náà ló lè ṣe. Lafunky la Peace. Ẹ lọ sọ́dọ̀ Sister Lafunky, ẹ ra cream tẹ́ bá fẹ́, gbogbo ẹ̀ ló máa dọ́gba délẹ̀. Sister Tèmídádé Gold, ṣe wà, gbogbo skin yín ló máa wà alright. Ẹ̀yin gan tún ṣe kí ni, ẹ̀ tún wà okay. Bọ́ọ̀sì wà o, a tún ní bọ́ọ̀sì fáwọn ọkùnrin ẹ tẹ máa lò fáwọn ìyàwó yín, àwọn mọ́mì bàbá yín fi pa báyìí. Tẹ bá ti ṣe tán, ẹ lọ sórí wall wa, ẹ wo gbogbo cream tó wà ń bẹ̀, ẹ wò ó. Tẹ bá ti need, ẹ pè. Ẹ̀yin tẹ́ wà lórí line yìí, tí bá ṣe tán, màá ka comment yín. Ìwọ tó bá fi comment tí ò dá sílẹ̀, màá block ẹ. Ẹ má bínú because I don't want problem. Ó má di pé kánàtì ló ṣe kinní kan. Mi ò fẹ́ orúkọ mi to drag with nonsense, because why? Torí bí èèyàn bá ta sí mi, ẹ̀yin gan á wò pé kí ló ń ṣẹlẹ̀ lórí media. Torí èmi ò gba wèrè láyé o, èmi ò gbòṣì láyé o, èmi ò ráyè wèrè o. Nítorí pé àtìtì kan lè bá gbọ́ràn wọ́n ṣe máa ń sọ létí ọmọ ẹ̀. Èmi ò fẹ́ wàhálà o. Mo dẹ̀ wò pókè oní interest inú ayé mi, èmi gan ní interest inú ayé ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ yé kí n ṣí yín sílẹ̀. Kánàtì ti sọ tiẹ̀, ó ti sọ tiẹ̀ nìyẹn. Ọlọ́pàá wo ló fẹ́ mú mi? Ẹ fi wọ́n sílẹ̀, màá lọ block gbogbo wọn dànù. Ẹ̀yin ẹ ṣàjẹ́ kí n ṣe tán, màá block yálàyà yín dànù torí mi ò mọ why. Ṣé mò ń jà ń bí báyìí sìn ni? Àbẹ́ wípé mo dárúkọ ẹnìkan, àbò orúkọ yín ni mò ró ni? Ẹ̀yin máa máa ṣe wèrè kiri lórí platform nìyẹn. Ẹ ká bẹ̀rẹ̀ o. Ẹ ṣọ́ ara yín, kọ́ lọ́n ṣọ́ yín o. Mi ò rán yín o, mi ò rán yín. Ìwọ tí bá dẹ̀ rí orúkọ ẹ tó fi negative comment sílẹ̀, máa kọ́kọ́ gbé ìyá ẹ̀ ṣe pé náà ó mọ̀ mí. Ẹ mọ̀ pé mi ó yá sí mi lẹ́nu bàjẹ́. Ẹ jẹ́ kí orí yín ṣe kí ni kó pé. Mi ò pọ̀ ọmọ ayé, ọmọ ewé ni mo pè. Mi ò ṣáájà ń bí báyìí torí ẹ̀yin ò kì í ríbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀, ẹ máa bẹ́ kiri bí ẹdìyẹ ni. Nǹkan tó fi ń sọ̀rọ̀ sí yín náà nìyẹn. Ẹ̀ mojú ẹ̀ múra bí olóko ńlá. Ah, máa da kán bíyàn lé ọgbọ́n o. Ó tún da kíyàn lójú kó fi mọ̀ wọ́n wò. Èmi láyé mi, bó ló ń jẹ́ rí mi tó rojú, èmi gan á ṣe kí ni àìfà jẹ tẹ. Ẹ wà ká pàṣẹ, má yẹ kí n jábọ́. Ẹ̀yin tèmi, ẹ ṣé gan ni. Mi ò fẹ́ jábọ́, mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Má di pólú ẹ̀ kàn máa rí bọ́, máa sọ jargons. Má di pé mi ló ń bá wí, ìwọ ló ń bá wí. Ok, ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ listen sí mi.
Ó dàárọ̀. Thank you, everybody. Bye for now.